Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta. Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fòótọ́ ọ̀nù jáwé, mo sì kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n tẹ̀ ń fi òtítọ́ ọ̀nù wagbò. Ọ̀dẹ̀ ọ̀dà bí dára fún wa o. Mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ kékeré kan. Ewé kan ń bẹ àwọn baba wa ń pè ní ewé gbẹ̀jẹ̀dì. Gbẹ̀jẹ̀dì òun ni mo fẹ́ dá wa lẹ́kọ̀ọ́ lórí ẹ̀. Àìkéré a máa lè kọ́ o. Orúkọ mi ní Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Ẹ wo ewé náà, òun rèé. Ewé yìí ìtàkùn ni. Ẹ ti rí ṣe rí? Ẹ wò ó, ìtàkùn ni a máa fà. Ẹ ti rí bó ti rí. Ẹ wò ó dáadáa o, ẹ wò ó dáadáa o. Ó ń jẹ́ ewé gbẹ̀jẹ̀dì. Tí a bá jẹ́ obìnrin tí oyún bá máa bù lára rẹ̀, bóyá obìnrin wà ní oyún, inú rẹ̀ máa gbóná, ẹlòmíín bẹ yọ máa rẹ́jẹ̀. Tó bá ti mú ewé yìí, ewé yìí lásán, ẹ gbó, ẹ gbó, ẹ gbó sómi, ẹ gbé sí, ẹ bomi sí o, ẹ gbé síta díjọ́ kejì. Tó bá ti dàárọ̀ ọjọ́ kejì, ẹ yọ gbogbo ewé inú rẹ̀, yọ kó mbẹ, kẹ wá sẹ, kẹ fi asẹ́, kẹ fi sẹ, kẹ ní kóbìnrin yẹn máa mu omi yẹn. Ní agbára Ọlọ́run, oyún ò ní bù mọ́ lára ẹ̀. Ẹ gbọ́ bí mo ṣe wí, ní agbára Ọlọ́run, oyún yẹn ò ní bù mọ́ lára rẹ̀. Àbẹ́yẹn bá jẹ́ nìkan tó yẹ pé ooru inú máa ń mu láì nídìí, ewé gbẹ̀jẹ̀dì rèé o, gbẹ̀jẹ̀dì ni o. Ìmọ̀ ẹ̀kọ́ tẹ̀yìn pè lọ́dọ̀ yín o. Gbẹ̀jẹ̀dì yàtọ̀ sí ewé jókòó jẹ́ o. Ọ̀tọ̀ léwé jókòó jẹ́. Ẹ̀ pé jókòó jẹ́ náà là ń pè ní ewé jẹ́ ń jókòó. Gbẹ̀jẹ̀dì yàtọ̀ sí. Yóò sàn wá o, yóò bá wa lára mu. Orúkọ mi lẹ́ẹ̀kan sí Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Nọ́mbà wo lẹ lè fi bá mi sọ̀rọ̀ báyà lórí ìtọ́jú ara lánàá ewé àtegbò? Ohun tí mo fún wa yìí ń fún wa nítorí pé báyà kẹ́ lè máa pè mí, mo jùúlẹ̀ fún wa ni kó jẹ́ ìwòsàn fún wa. Mo ti ṣàlàyé nípa rẹ̀ níbi àwọn ọ́díò fídíò mi, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ orúkọ, wọn ò mọ ewé náà. Òun ni mo wá mú jáde fún wa, ewé gbẹ̀jẹ̀dì. Bẹ́ẹ̀ dọ́jọ́ òyìnbó wọ́n tà fún yín, bẹ́ẹ̀ dọ́jà àmúṣe wọ́n tà fún yín, bẹ́ẹ̀ dé tòkú, bẹ́ẹ̀ lọ́jà tọpá bọ́lá àgbòkú. Ṣùgbọ́n kẹrin pẹ́ni tọ́mọ̀ ni o, kí wọ́n má gbégbé kúgbè lé yín lọ́wọ́ o, kí wọ́n má gbé, kí ni mo pè ìgbékúgbè, kí wọ́n má gbé lé yín lọ́wọ́. Ọ̀yà mú gẹ̀gẹ́ yín kẹ́kọ̀ọ́ nọ́mbà mi lẹ̀: +2348032983298. Ẹ gbọ́ dáadáa, +2348032983298. Jẹ́ fún ọlọ́kan sí: +2348133155111, +2348133155111. Tẹ́ bá pe nọ́mbà méjèèjì dàrẹ́tì tí ọba lọ, mi ò sí Nàìjíríà ni, a jẹ́ pé mo ti lọ sí orílẹ̀-èdè ibòmí, ṣùgbọ́n ẹ jẹ́ n fún yín ní nọ́mbà orílẹ̀-èdè Benin. Ǹjẹ́ ẹ gbọ́? +22954651928, +22954651928. Yá yẹ wá o, kò ní yẹ ẹ lẹ̀. Gbogbo ohun tá a fẹ́ òun lè lédùá yóò ṣe fún wa. Ara ò ní ní wá o, ara ò ní ní wá o. Ire o, ire o, ire.